Animayọ̀dà ni ẹ. So, o ní reformation ìdání. O ò dẹ̀ sọ fún mi. O dẹ̀ ṣe láyàláyà. As in, o láyà láti máa gorí mi. Dèjì. Àwọn ọmọ bíbí inú ẹ méjèèjì, wọ́n fẹ́ jọ máa ní àjọṣepọ̀. And you think it's right? Oh, okay. Now I get the picture. Kí wọ́n ṣáà máa gbádùn ara ẹ̀. Kò sí kankan tó kàn ẹ́, àbí? Kémi àti ẹ̀ ká máa ṣe kiri wa. Kí àwọn ọmọ wa náà kọ́ máa ṣe kiri wa. Oh my God.
Ṣé o rò pé ó dùn mímì náà ni?